Ǹjẹ́ ẹ ti wo movie Ìkúnlẹ̀ Ìkúnlẹ̀ tí Jídé Awógbóná ṣẹ̀ṣẹ̀ gbé jáde? Tẹ́ ẹ bá ti wo movie, ẹ tara ṣàṣà lọ sí Jídé Awógbóná TV kẹ́ ẹ lọ wo movie náà. Ah, ọkùnrin dájú, ọkùnrin dájú lóòótọ́. Ọkùnrin ni mí, ṣùgbọ́n lóòótọ́ ọkùnrin dájú. Jídé Awógbóná ló lo womb ìyàwó ẹ̀ o tó fi ṣe nǹkan, ṣùgbọ́n bẹ́bẹ́ ṣẹlẹ̀ nínú movie náà nínú apá kìíní. Àwa tó ti wo apá kìíní, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí Jídé Awógbóná, èyí tí a mọ̀ sí Gbádé àti Wúràọlá? Wọ́n pitú nínú movie náà o. Ṣé ó máa lóyún ìyàwó ẹ̀ àbí kò ní lò? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Storyline movie really kọ́yàn lọ́gbọ́n gidi gan. Ẹ mọ̀ àìdédé sọ̀rọ̀ nípa movie tí ì bá ṣe movie tó dùn tó nárinrin. Ẹ bá wa comment pé "We are waiting for part two", kán lè tètè gbé apá kejì movie náà jáde. Ẹ̀yin tí ò bá tí wo movie náà rárá, ẹ lọ sí orí Jídé Awógbóná TV kẹ́ lọ wo apá kìíní náà. Ìròyìn ò tá fojúbà ò. Tí n bá ní kí n sọ̀tàn náà, ẹ ní gbádùn ẹ̀ bí kẹ́ lọ wò ó. Ẹ lọ wò ó, kẹ́ dẹ̀ bá wa kọ pé "We are waiting for part two", kán lè tètè gbé apá kejì jáde. Ta ni favourite yín nínú movie náà? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ dẹ̀ bá wa sọ pé "We are waiting for part two", kẹ́ dẹ̀ subscribe ká lè tètè wo apá kejì movie náà. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí Gbádé nínú apá kejì, àti pé ṣó yẹ kó ṣèkà fún ìyàwó ẹ̀ tó yẹn? Ẹ jẹ́ ká mọ̀. Ó dìgbà ó, kẹ́ ní nice day, kẹ́ tẹ subscribe button o.